Ẹ kú dédé ìwòyí, mo kí yín nílé lóko lọ́nà ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Torí ẹ̀ mo ṣe ní ẹ kú dédé ìwòyí. I greet you all wherever you are hearing me from, whether you are in the house, you are on the road, you are at work, you are in your business place. I greet you all. Èmi ni Olúṣọlá ọmọ Àṣekún Àyàmúsù. Èmi lọmọ Àṣekún owó ìyá ọ̀kẹ́ owó màrúwọ̀ ọ̀kẹ́ owó ṣara pálapàla ara ṣìlú oníjẹ làbákí. Èmi lọmọ Olúkẹ́rẹ́ Ògboyè Ògboyè gboko gbàlà. Ìjẹ̀bú ni mo sáré kí yín lọ yẹ, Ìjẹ̀bú Ìṣíwọ̀. Ẹ ṣé gan ni, thank you for having me. I been following a particular woman on Facebook. The first time I came across her page, it was some months back. At least it should be going to, I don't know whether it's up to a year. It was just a few months back. I will be following her page. That's Alhaja Mewolaka. And the first time I came across her page, she was talking about, I think about childhood, growing up, the rate at which our children are not so respectful and all that. She was saying quite a lot of things, and I think I liked, I was wondering who I followed that was feeding me that page, but I kind of like it. I mean, we have been seeing a lot of mess on social media express now that we have no choice, but when we see something like this, we have to appreciate it. So I started following her. Sometimes she come up with topics here and there, here and there, but I really don't have any problem with them because sometimes she speaks my mind, sometimes she doesn't. But I want to believe that, well, if she speaks like this, or if she's talked about this particular topic, whether it goes well with me or not. Sometimes some people need it because if it faces you, it backs somebody else. That's perception. Ibi tó kọjú sí ọ̀kan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. So mo ṣe máa ń pè. But there are certain times we need to kind of come on board to diffuse some tension when it comes to, oh Jesus. So sometimes ó wà important pé tí a bá ń gbọ́ ọ̀rọ̀ àwọn known people, àwọn influencers yìí, we need to balance it. Alhaja Mewolaka, I am not trying to patronize you or trying to make you feel bad or trying to make you, I'm not complaining. I'm trying to kind of draw you back a bit to certain things. Òun ni wípé ó ní fídíò kan tẹ́ ṣe tó go viral táwọn èèyàn like, pàápàá jùlọ tó lọ sórí Iyalaje's page tí mo come across through you. I think because I'm following you, that's why they fed me with her page. So I followed and I was hearing court and all that. You petitioned, you this, some people came, some people dropped their petition. I am not in for the fracas and all the internet, what's it called? But just I am a minister of God, and of course I am also a woman, a wife, a mother. And internet doesn't forget. A lot of internet doesn't forget. Láyé. Our children and children, they will, children will come and they will see these things. Posterity will judge us if people like you are going, I mean, talking about certain things and we observe some certain things that are not right. We should be able to correct it for future references. That's why I'm here today. I'm not here to be popular. I am not here to make anybody feel bad. I'm not here to make anybody feel good. Fídíò yín tẹ́ ẹ ṣe, tẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan. See, ẹni pé when I came across your page and you talked about yourself sometimes that you've been married, you have problem, and why you are here is because you don't want women to fall into the same category of problems or to fall into the same self-pity or wallowing in doing the wrong things and thinking, ṣé tí you can't be going the wrong way and expect to get to your right destination. Once you notice that you have already engaged going on a wrong way, you go back. You go back and you either start your journey afresh or correct your ways. So it is not a big deal that somebody have made mistake and you said your mistake, you want people to have to correct themselves going forward with their own lives. It's a good thing. And I expect that once you are saying it, most of your talk is always on women. And I like the fact that you are trying to, I mean, redirect our thinking, their thinking to the right way, the supposed right ways. And ẹni tó bá rí pé, ah, okay, nǹkan tó sọ yìí bí a mo ti ń ṣe, jẹ́ kí n stop ẹ̀. I think your concentration should be on the women. Yes, women, children. Since that is where you hear, since where that is where ẹ̀yin ìkọ̀sẹ̀ ti wá fún yín lẹ́ẹ̀kínní ẹ̀kejì, tẹ̀lẹ̀ ti fi pé, ah, irú ìkọ̀sẹ̀ yìí kò dáa.
Ẹ ní fẹ́ kí àwọn obìnrin bíi tiyín náà nírú kọ̀sẹ̀ yẹn. Àwọn ibi tẹ́ wá ń lọ, tẹ́ ń gbé ọ̀rọ̀ gbà ní àwọn ibì kan, you have to really caution and control it. Under no circumstances should anybody, being an influencer, come online on a global terrestrial, on a global platform with their full chest, kó máa sọ wípé ẹ tíyàwó ẹ̀ ò bá gbọ́ràn sí ẹ lẹ́nu, tó dẹ̀ tọkùnrin ṣe nínú ilé, fẹ́yàwó lé, with all boldness, with your full chest. Alhaja Mewolaka, it is all shades of wrong. Hmm? It is all shades of wrong totally. Ó wà shameful, ó wà wrong, ó wà uncalled for, ó wà belittling for the women folks. How can you saying, let me tell you, even the problem or the supposed issues that made you what you are or who you are today, I'm sure it's not all about you. It takes two to tango. It takes two to tango. So mistake kò lè wá láti ọwọ́ èèyàn kan. Hmm? Mi lè dá máa ṣe èrè, mi lè dá máa sínwín, kò lè wá látọ̀dọ̀ èèyàn kan. Ẹ jẹ́ ká máa fi even tó bá jẹ́ advice ẹ fẹ́ sọ fún èèyàn nìyẹn pé, ah, ọmọ bí ṣe ń wo kinní yìí o láti, ah, kò gbọ́dọ̀ wá sórí ayélujára kí wàá máa sọ. Mo tútù sọ, mi ò kọ́rọ̀ mi jẹ. Ah, ẹ kó jẹ, ẹ kó jẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ portray ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ má pọ̀ tí lè kí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pack ẹ̀ tó lè wà right. I am a minister of God. Àwọn èèyàn dẹ̀ ń gbẹ́jọ́ wá tó máa ní nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, tí mo dẹ̀ mọ̀ pé, ah, tó bá jẹ́ mi ní nǹkan tí mo lè ṣe lélẹ̀. I have no right under the seven to tell somebody tó bá kọ wájú sí ẹ, Yorùbá ní kò tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tó bá dèwọ́ ni kò wá dèrò ara ẹ pa. Not you, Alhaja Mewolaka, that people are following you. You are influencing the thought and mind of women folk, and you are telling them to their faces, slapping them without further, ẹ tó bá jẹ́ báyìí báyìí ní kẹ́ ṣe ṣe. It is all shade of wrong. Let me call your attention to this. Ẹ má wò pé, ah, she's here to support the women. I'm not supporting anybody. I am a family advocate. Ó kéré kò kéré, I'm in my 17 years of marriage. Tó bá dẹ̀ níyàn náà dàgbà, wa náà ti ń dàgbà díẹ̀díẹ̀ báyìí, because tá bá máa pápọ̀, ká bá ká tó díjú ká tó là, àwa náà sọ pé, ah, àwa náà máa ti fẹ́ pé 50. So mi èèyàn kì í, Yorùbá ní àkíntẹ́yìnká ká fọwọ́ bò ó. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, and you should not be, nobody should climb down on anybody's mistake and say and gag a life out of you. That is the reason why I'm following you. So you have things to say, you have stories to tell. Let us tell that story to change the life of people. Don't ever you see that when you come and say stories like tíyàwó ẹ̀ ò bá gbọ́ràn sí ẹ lẹ́nu, jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀, that the first phrase, tíyàwó ẹ̀ ò bá gbọ́ràn sí ẹ lẹ́nu, Alhaja Mewolaka, ìyàwó ẹ̀ kò ṣe ọmọ ẹ̀, àbí mo ṣì gbọ́ ni? Ìyàwó ẹ̀ lọ́pẹ́ kò ṣe ọmọ ẹ̀. Tó bá ní ilé ọkọ, ilé ẹ̀kọ́, gbogbo alájọ wa kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Kò ṣe pé bí àgbà yìí kan tí wọ́n ti wá, ìwọ náà ti má rìrì, ó ti mọ bó ṣe ń ṣe. Kí ló dé tíyàwó ẹ̀ ò gbọ́ràn sí ẹ lẹ́nu? Kò ṣe ọmọ ẹ o. Tí wọ́n bá jẹ́ orí, òun jẹ́ ọrùn. Tọ́rùn bá misbehave, tó bá ní problem, ẹ bá bí ọrùn yín ni nísìnyí, kẹwàá rí pé, ah, mo ní, ah, my neck is cranky, cranky and mo feel pain. Ṣe lẹ máa mọ́rùn yẹn, lẹ máa gé dànù kó yẹn lè dá wà, kó máa dá fò kiri. Kò ṣe pé ẹ máa kọ́kọ́ wá analgesic, jẹ́ ìlú paracetamol kò lọ, bí a kì í massage ẹ̀, bí a bí ṣe ń tẹ fóònù mo ti gbọ́rùn, bí a bí ṣe ń type lórí laptop mi ó ti jẹ́ kí n ṣe. Ẹ máa wá solution tó máa fi jẹ́ ẹ dẹ̀ make sure pé solution yẹn ẹ fi sí díẹ̀díẹ̀, á máa lọ. Ẹ wá máa ṣe àwọn nǹkan tí ò ní jẹ́ kí crankiness yẹn kó tún padà wá débi tó máa di nǹkan míì. Gbígbọ́ràn sí ọkọ ẹni lẹ́nu kò ń ṣiṣẹ́ ọkọ, kò ní ṣiṣẹ́ ìyàwó nìkan. Olórí ilé la pè wọ́n. Obìnrin ò ya wèrè. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé kò sí obìnrin tó wọnú ìgbéyàwó, tó wọnú marriage, tó wá tí ìrò lọ́kọ̀ ẹ̀ pé tó bá tí wèrè bá ti bẹ́lẹ̀ báyìí, máa ṣí eré fún wa kó bẹ́ẹ̀ dànù. Kò sí obìnrin náà, àfi tó bá yẹ pé òun fúnra rẹ̀ ó ti ya wèrè kó tó débẹ̀. No marriage is a bed of roses. No.
Gbogbo wa àjọ máa manage ara wa ni. There is a management of relationship. Èyí wá tí ìyàwó ẹ̀ bá gbọ́ràn àti orí phrase alákọ̀ọ́kọ́ yìí ni mo ti kọ́kọ́ mú yín balẹ̀ pé irọ́ lẹ pa ẹ̀ẹ́dẹ́ lè sọ. Alhaja Mewolaka, no, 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 I am not trying to go against what you are saying. Mi ò báyọ̀jà, mo ń bá yín wípé there is more to life than tí ìyàwó ẹ̀ bá gbọ́ràn sí ẹ lẹ́nu. Kò ń ṣe ọmọ ẹ, ìyàwó ẹni, ẹni bí ọkàn ẹni, ẹni kejì ẹni. And I want to believe that woman, before you got married to her, she was your friend first. That man, before you married to him, he was your friend first. Kí ló dé tí ó di pé o ò gbọ́ràn sí mi lẹ́nu, o ò múnú mi dùn, o ò ṣe kinní kan? Gbígbọ́ràn sọ́kọ ẹni lẹ́nu ó kọjá pé wá bí èmi lè lómi, I'm the husband of this house. It goes without saying. It goes without saying. I would not want to put myself in a position where I will come out of the house and say, I am the husband of this house. God forbid. I am a woman. I'm a wife of my house. I'm a woman of my home. I am not the man of my home. And I want to believe when you are saying these certain things, ẹ yé máa kó gbogbo ẹ̀ pọ̀ pé ẹni pé gbogbo ọkùnrin ni, gbogbo obìnrin ni. Individuality wà nínú decisions wà ní ayé. Ẹ jẹ́ ká máa take it easy. Tíyàwó ẹ̀ bá gbọ́ràn sí ẹlẹ́nu tó dẹ̀ tọkọ ṣe nínú ilé, wọ́n ní gbogbo ohun tíyàn fi ń jẹ́ ọkùnrin ló fi jẹ́ ọkùnrin. Tíyàwó ẹ̀ bá gbọ́ràn sí lẹ́nu, bí ṣe sọ fún yín, kò ń ṣe ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ ni. Gbígbọ́ràn sí ọkọ ẹni lẹ́nu, it takes two to tango. Ṣọkọ náà, ṣọkọ yẹn fúnra rẹ̀ tó bá gbé rẹ̀ sílẹ̀ báyìí, ṣó lè fẹ́ ara ẹ̀? Ìwọ ọkọ tó ń tọ́ pé yes, Alhaja Mewolaka is saying it, má fẹ́yàwó lé. Tó bá gbé ẹ sílẹ̀, ṣó lè fẹ́ ara ẹ̀? Can you marry yourself? Can you live with yourself? You can't. Ìwọ obìnrin yẹn tó bá gbé ẹ sílẹ̀, ṣó lè fẹ́ ara ẹ̀? Can you live with yourself? Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, can you live with yourself? Then come off it. Kẹ́ máa sọ pé tó dẹ̀ tó ọkùnrin ṣe problem, pressure ayé tẹ́ fi pa gbogbo àwọn ọkùnrin dòní nìyẹn, tí gbogbo ilé landlady lọ níwọ̀n ní landlord mọ́, tí ó dẹ̀ tó ọkọ ṣe nulẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni definition ọ̀pọ̀ tọkọ ṣe? Kẹ́ lè pa wọ́n dànù náà ni ọgbọ́n, kẹ́ lè pa wọ́n dànù ni. Kó dẹ̀ tó ọkọ ṣe nulẹ̀, tó dẹ̀ tó jẹ́ tó ní nǹkan tó fi ń ṣe ọkùnrin òní torí ọjọ́ alẹ́. Mo rí múre ètè má dẹ̀ sọnù o. Tó bá fẹ́yàwó léyàwó ẹ̀ yẹn, lọ́jọ́ alẹ́ ẹ̀ máa fi da. You have not done your research, Alhaja Mewolaka. If you have done your research, you will find out that most of àwọn ọkùnrin tó níyàwó méjì mẹ́ta, wọn ò ń gbé ní ayé dọjọ́ alẹ́. Most of them. Kò sí ọkùnrin tó fẹ́yàwó méjì mẹ́ta tí ìfẹ́ kankan nu wọn wà lọ́kàn wọn. Ìfẹ́ àwọn ọkùnrin kò sí lọ́kọ̀ọ̀kan nu wọn o. Nítorí alákọ̀ọ́kọ́ tó fẹ́ sílé, tó ní primary love fún tẹ́pẹ́ méjì lẹ́jọ́ ríra yín fẹ́ra yín, tó jẹ́ the husband of her youth, tó jẹ́ the wife of his youth, ìfẹ́ yẹn nìkan ló wà níbẹ̀. Ìjọ tó bá ti fẹ́yàwó lé lórí ní gbogbo ìfẹ́ yẹn, kò sí bó ṣe fẹ̀, bó ṣe tóbi tó, wọ́n ti dàlú, wọ́n ti bàjẹ́, wọ́n ti gùn, kò sí ìfẹ́ nínú ọkàn fẹ́ obìnrin yẹn sí ẹ mọ́. Ìkejì tó fẹ́ náà dẹ̀rẹ́, á máa lé kí n lé kí n bá kí n má ṣe kinní kan, kí n má eré ló máa máa sá títí tí kó tún wá lọ fẹ́ kẹta lé lórí, ló bá tán láyé ọ̀tá ẹ̀ bá bàjẹ́ dànù. Nítorí ìkẹta tó fẹ́ yẹn tí ò mind, ìkejì tó fẹ́ kò mind pé ẹ̀ wà nulẹ̀, kò lè wà kò 100% faithfulness ò lè sí lọ́dọ̀ ẹ̀. Ó wá sọ ó ní yẹn àwọn bíi tiyín ni kò máa wá single mothers, ìyá kan ti jẹ wọ́n, ìyá kìíní kan ti jẹ, ìyàwó ló ń jẹ. Tí ọkọ bá jẹ ìwọ Alhaja Mewolaka tí mò ń wò yìí, ò ní rí báyìí. Àwọn tó fine, òun tó tún lọ dárúkọ eléré olórin kan, bàbá wa, ó tún dárúkọ ìyàwó ìyàwó yẹn ṣe rí. Nínú ọ̀rọ̀ ẹ tó sọ, ó objectify obìnrin tó yẹ pé mi ò fẹ́ràn ẹ̀ rárá. You know what it means to objectify a woman?
Yes, like I'm saying, women are not to be objectified. We are more than our beauty. We are more than all the specifications that God gave us. All we are more than our boobs. We are more than our bums. We have so much up here that made us, that define us. So when you're taking fẹ́yàwó tó èyí tó le jù lọ, èyí tí ẹ jọ̀ọ́, where is this conversation coming from? Where is this motivational talking coming from? It's coming from a place of emptiness. I am not loving it at all.
For a man to be old enough, to be sensible enough to talk to me, kó bá mi sọ̀rọ̀ tí mo ti ń bá jáde, tá ti court, tá dẹ̀ ti wá fẹ́ra wa sílé, that means he's capable enough to be a man of the house. Yes. So ẹ má fún ọkùnrin ní pressure. Kẹfẹ́ sọ wọ́n ya wọ́n wèrè. Tó bá tó ọkùnrin ṣe nínú ilé, definition ọkùnrin ṣe nínú ilé yẹn mo fẹ́ mọ̀, in case báyìí pé bí èmi ò mọ̀ dáadáa. Àwọn nǹkan kan, àwọn nǹkan tí àwọn òbí wa ò kọ́ àwa, àwọn nǹkan tá a bá ní ìṣe àti àṣà gbogbo wa ti wá, torí pé social media ó ti sọ ayé di nǹkan tí kò tiẹ̀ ṣe mẹ́nu bà mọ́. Òun ni wípé a man should not be put under pressure. Tó bá tọkùnrin ṣe nìkan ló lè báyàwó ẹ̀ sọ̀rọ̀. Tó bá tọkùnrin ṣe nìkan lòun àti ìyàwó ẹ̀ lè ní conversation. Tó bá tọkùnrin ṣe pé nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́ ni, àbí tó bá sọ̀rọ̀, ìṣòro ọ̀rọ̀ obìnrin ló, bóbìnrin, sound ẹ̀, ìgbọ́ràn bá ṣe ń gbọ́ ohùn ẹnu ẹ̀, ó jọ tóbìnrin. Tó bá tọkùnrin ṣe nílé, tó dẹ̀ ní gbogbo nǹkan tó fi ń jẹ́ ọkùnrin, ẹ má pressure wọn, ẹ má pa wọ́n, ẹ má pa wọ́n dànù, ẹ má pa wọ́n dànù. Bó ṣe ń ṣe ní ilé mi, èèwọ̀ bòmíì ni. Mo lè wà nínú ilé mi tẹ́ pé mi ni mò ń sanwó school àwọn ọmọ mi, tí mò ń ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe nínú ilé. Ọkọ mi sì lọ́kọ mi, tó bá ní ẹ pọkọ yín jáde, ọkọ mi ni máa pè jáde, mi ì lè pera mi síbẹ̀. Ọkọ bá ní à, olórí ilé yìí dá ọkùnrin ibẹ̀ la máa mú jáde pé òun rèé. He doesn't have to prove anything to me or to anyone else. Ẹ jẹ́ ká dáwọ́ gbogbo, obìnrin gbọ́dọ̀ gbọ́rọ̀. Gbogbo àwọn ìyá wa, kódà wọ́n try. Àwọn ìyá tó bí àwọn ìyá wa gan, wọ́n ti rájú ṣubú torí ọ̀pọ̀lọpọ̀ wọn, they died unhappy because the society has already defined what they should be. It has defined what they must be at the detriment of their happiness, at the detriment of their liberty. So kò sí tó bá dẹ̀ ṣe tó tọkùnrin ṣe nílé, àbí tó jẹ́ pé gbogbo ohun tọkùnrin fi ń jẹ́ ọkùnrin ló fi ń jẹ́ ọkùnrin. Tí ò bá rówó oúnjẹ fún mi, ò ní kó má jẹ́ ọkùnrin mọ́. Tí ò bá rówó school ọmọ san, kò ní kó má jẹ́ ọkùnrin mọ́. Ṣé ti gbọ́ àbẹ́ gbọ́? Òun ni wípé mo bẹ Ọlọ́run, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní, gbogbo àwọn ọkọ wa tọ́lọ́run ti pè wọ́n ní olórí, gbogbo ohun tó fi máa máa jẹ́ olórí, ọ̀run á túbọ̀ máa dà sí wọn lọ́wọ́ síwájú àti síwájú. Wọn ò ní dẹni ẹ̀yìn. Tó bá wá tiẹ̀ wá jẹ́ pé kò tọkùnrin náà ṣe, àbí ó tọkùnrin ṣe, ṣé o ti bí fẹ́yàwó léra wọn ní méjì, méní méjì mẹ́ta, òun lèèyàn fi ń tọkùnrin ṣe, òun lè fi mọ ọkùnrin tó kọ́ apá ẹ̀ka ilé. Gbogbo yín náà tẹ máa ní kó máa bọ̀. Ah, àwọn tí ọkùnrin ti jẹ, tí ọkọ ti jẹ, single mother, ọmọ kan ṣe, ọmọ kan tó bá yá náà, èyí máa padà rí ọkọ yẹn fín náà ni. Alárìnfín lọkọ mi, alárìnfín mi lọkọ mi. Torí pé kò ń ṣe bàbá mi, ọkọ mi ni, ẹnì kejì mi ni, ẹ̀gbọ́n mi ni, olùdámọ̀ràn mi ni, àkọ́bí mi ni. Níjọ́ ni mo bọ́ kọ́kọ́ mi, mo mú mi, mo kàn ń gbé mi bẹ́ẹ̀ àtẹnu mo ní mo. Ọkọ mi sáré ọjọ́ pé, bọ́, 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 bọ́. Pátó ni gbọ́n máa gbìdí wájú ẹ̀, mo wá mú, mo ya bùdórí, ìdórí mo ya fi wọ́n fún un. Ṣe ló yàkà sí mi pé ó lò. Kí wá nítorí pé ẹ, ó ṣe kinní kan, mo ní, mo ní àgbà ìyá ni wọ́n náà. Bó ṣe jẹ́ kọ́kùnrin àti obìnrin ṣe wà nínú ilé nìyẹn. Kí ló jẹ́ kó gbọ́ràn sí mi lẹ́nu? Mo ti ọkùnrin bí ọkùnrin nínú ilé so. A lot of you, tẹ ní òkè obìnrin lábẹ́ yín, you have lost your woman in a very long time. All because one, you are here, I'm a man in the house. I provide for the meal, I provide for the children, I provide for kinikan, and yan, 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 yan. At the end of the day, you have a wife, you have a mother of your children, but you don't have your woman. You don't have your woman anymore. Kò sí nǹkan tó ṣe tó excite ẹ mọ́. Ẹ sọ̀rọ̀ nípa yẹn. Bọ́kùnrin ṣe lè máa tiraka. Tí ìyàwó ẹ̀ bá gbọ́ràn sí ẹ lẹ́nu, something has gone wrong somewhere. You have to make sure wípé ẹ jọ ní àjọsọ̀rọ̀. Come, even Bible gan sọ, nígbà tó bá fún wa ní instruction, ó ní, "Come, let us reason together." How many times o ti bá sọ, bá sọ, bá sọ, kò gbọ́, kò gbọ́? Kí ni? Ṣé wèrè ni? Ṣé ẹ̀yin bá sọ kóhun change, kẹ́yìn wà lójú kan, kẹ́yìn má yí padà rárá ni? Ṣé ti jọ bára yín sọ, òun náà ó ti sọ tinú ẹ̀ pé, ah, lágbájá, kó pè é lórúkọ ẹ, torí bẹ́ẹ̀ ṣe jọ pé ayé bọ̀ nìyẹn. Kẹ́tọ́ tó máa di pé bàbá ẹni, bàbá, jẹ́ kí n, bàbá Ayọ̀, màmá Ayọ̀, kẹ́tọ́ máa pera yín bàbá Ayọ̀ àti màmá Ayọ̀, ẹ mọ orúkọ tó ń jẹ́. Ṣó ti pè lórúkọ ẹ̀ pé àtolú èmi àti ẹ ní ọ̀rọ̀?
Ọkọ mi tí n bá pè ní orúkọ ẹ̀, tàtijọ́ fi bára wa sọ̀rọ̀ nígbà èwe. Ó ní tí òun máa nà ni pé yé, kí ló ṣẹlẹ̀? Tóun náà bá pè mí ní orúkọ mi, tí ò pé baby, tí ò pé dear, tí ò pé darling, tó pé Ṣọlá, èmi àti ẹ lọ́rọ̀ mọ̀ pé ash, ó ti kàn mí níbi tí ẹ pé yes, ó ti dójú ẹ̀ nìyẹn, ó ti gbé gbé gbé, kò ríbi gbé sí ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ń tiraka mọ́. Nígbà tí irú àwọn ìrajà yìí bá ti ń sọ fún wa pé fẹ́yàwó tó bá ní mo ní wọn lọ́wọ́. Ta ló ń jìyà ẹ̀bẹ̀? Tó bá yá ní ẹ, ìyá ẹnìkan ló gbé lọ fọ́múgọ̀. Torí àwọn yẹn stupid, wọn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Òun á bímọ fún ẹ, àwọn ọmọ àti tọ́jú ẹ. Ẹ tẹ̀síwájú. Ọ̀rọ̀ burúkú báyìí ẹ kò jẹ́ kẹ́ máa sọ ní ayélujára. Kò sí how much you think you are right. There is no extreme right, no extreme wrong. Tó bá tiẹ̀ ti jọ́rọ̀ ìgbéyàwó, kò sẹ́ni tó mọ̀ ṣe o. Institution tí Ọlọ́run fúnra rẹ̀ tí ò fi lé ọkọ lọ́wọ́, ó gbé kalẹ̀ fúnra rẹ̀ ni. Ó ní nítorí ìdí èyí ni ọkùnrin yìí máa ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀. Á wá darapọ̀ pẹ̀lú aya rẹ̀, wọ́n máa wá di ọ̀kan, ọ̀kan ṣoṣo. Tẹ́lẹ̀ bí bá tuntun wá wọ̀ ọ́, ṣé ọ̀kan nìyẹn mọ́? Two is a company. Ó ti di ilé wèrè Fuji House of Commotion. Ìfẹ́ ò sí ń bẹ̀. Ẹni tó dẹ̀ máa jìyà bẹ̀ jù lọkùnrin. Torí bó ṣe wà yìí, aṣọ ò lè dá fọ̀, oúnjẹ ò lè dá ṣe, omi ò lè dá gbé, ó pọ̀ tó ò lè dá ṣe. Kò ṣe fẹ́ fẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Kò nídìí tó bá ti fẹ́ fẹ́ ìyàwó, bá rí pé eléyìí, eléyìí dá láti, eléyìí mọ oúnjẹ sè, fẹ́ kan fún oúnjẹ sísè, fẹ́ kan fún ara múmú, kò fẹ́ kan fún gbọ́ràn, fẹ́ kan fún pé ń wọnú yàrá ẹ lọ ń bára yín sùn. Wàá fẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni, kí ìyàwó yẹn lè pọ̀ dáadáa. Tẹ́ bá wá ní á ní Mùsùlùmí mẹ́lọ Ọlọ́run wí, níbo ló ti wí bẹ́ẹ̀? What are the clauses that comes after it? Can you be just? Can you be just? Can you equally love them? It is not possible. Nǹkan tó mú ẹ títí eléyìí ò mú ẹ mọ́ tó fi fẹ́ lòmíì. Nítorí o ò lè wà just with your feelings and with your reactions ni. Ẹ má tọra yín jẹ. Gbogbo ẹ̀yin àwọn single mother wà ń ta, tẹ́ bá ní mo ní wọn lọ́wọ́. Ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ burúkú tí ò yẹ ká máa gbọ́ ń ta ní à ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ la gbọ́. Tọ́rọ̀ yẹn bá jẹ́ bá gbérú ọ̀rọ̀ wá síwájú yín, wọ́n nà wọn tẹ́ fẹ́ advice àwọn èèyàn. Ẹ mọ bẹ́ ṣe máa pè wọ́n ṣàkíyèsí. Ẹ má wá sáyélujára kẹ́ wá máa kan, kẹ́ wá make sure pé kó wá jẹ́ general talk tí ó bá gbọ́ràn sí ẹ lẹ́nu. Ọmọ ilé ẹ̀ ni ẹ, àbọ̀ ọmọ ilé níyàwó ẹ̀. Ṣèbẹ́yìn náà bóbìnrin, àbẹ́ bóbìnrin tó máa dàgbà, tẹ́ ti tọ́, tó yé, tó yè, tó yanjú, tó yàn, tó yanjú, tó lọ school, tó ní first degree, tó ní second degree, àbí tó kọ́ṣẹ́, tó mọṣẹ́ yẹn, tíṣẹ́ yẹn jẹ́ lọ́wọ́, jẹ́ lọ́wọ́. Kó wá di pé ó délé ọkọ, kó máa sọ pé wọn ò gbọ́ràn. Ẹ̀yin náà gbọ́rọ̀ ọ̀rọ̀ lórùn tẹ́ ẹ̀ ń sọ. Kò gbọ́ràn. Ṣé wèrè lẹ bí ni? Ẹ bí wèrè. Ẹ dẹ̀ tọ́ ní ìlànà Ọlọ́run. Ẹ dẹ̀ tọ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ béèrè pé kí ló ṣẹlẹ̀? Kí ni kò múnú ẹ dùn? Obìnrin, we are emotional people. We are not rational like men. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Ó dẹ̀ mọ́mọ́ fi wá balance ara wa pé tí kan bá rational, kí kan máa emotional, kí ayé lè balance ni. There must be something you are doing wrong that make that woman to be that mad, that make that woman to be tí ò ní kò tí kò sí common sense fún wọn, tí common sense sá lọ lórí ẹ̀. Òun ni kò máa wá ìdí ẹ̀. Ẹ máa máa wádìí ara yín ní tọ́jọ́ lọ́jọ́ máa fi dé, because you married her. You chose her. Ṣé ó fẹ́ fún ẹni? Tó bá fẹ́ fún ẹni is another topic on its own. Wọn ò fẹ́ fún ẹni, àwọn ló fẹ́ fúnra rẹ̀. Nígbà tó dẹ̀ fẹ́ fúnra rẹ̀, má wàá sọ lẹ́ni pé ẹ kò gbọ́ràn sí mi lẹ́nu. Mo dẹ̀ ṣe gbogbo nǹkan nulẹ̀. Mo dẹ̀ ṣe bó ṣe yẹ kí n ṣe ṣe. Tí ó bá ti gbọ́ràn sí ẹ lẹ́nu, ó kù díẹ̀ káàtó síbì kan nìyẹn. Daddy, tí ìyàwó yín ò bá gbọ́ràn sí yín lẹ́nu, ó kù díẹ̀ káàtó síbì kan fún ẹ̀yin fún ara yín. Kò lè fẹ́nu jà ni. Kò lè fi ọwọ́ jà ni. Ló ṣe ń finú jà. Obìnrin tó bá ń finú jà ni ò ń gbọ́ràn sọ́kọ lẹ́nu. Go and ask her what has gone wrong. Kẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe láti orísun ẹ̀. Ẹ má wá sórí íńtánẹ̀tì ẹni wá máa bọ̀ wá máa gbọ́ nǹkan tí Alájà Mewolaka ń sọ. A máa fẹ́yàwó lé yín ni. Ìmíì tí ó bá dẹ̀ sọ, á gbé sọ́kàn. Èyí tó bá tiẹ̀ sọ yẹn tiẹ̀ yìí ṣeré ni. Á gbé sọ́kàn. Iṣẹ́ ẹ̀kọ́ tí ò ń ṣe tẹ́lẹ̀, òun náà á bẹ̀rẹ̀ máa wá wọn kiri. So single mother yẹn, òun ló clean, ló clear. Kí ló mú sọ, kí ló sọ di single mother? Nítorí ó ti jìyà ńbẹ̀ ni. Òun. Nǹkan kọ́kọ́ ló lè kó ńbẹ̀. Tóun náà wá túnṣe sí. Àbí nǹkan kọ́kọ́ ló lé ọkọ dànù, àbí ló lé òun gan fúnra rẹ̀ dànù. Kò ń ṣe pé àìní ọ̀rọ̀ òyera wọn ló fi rí bẹ́ẹ̀. Torí kó tó di single mother, you were once in charge of your home.
Nǹkan kan ló ṣe nǹkan kan. Mi ò dẹ̀ sọ pé bí ọkùnrin ló ṣẹ̀ àbí obìnrin ló ṣẹ̀, a máa ń ṣẹra wa ni o. Máa ṣẹra kọ́ mi méjì mẹ́ta, ọjọ́ méjì mẹ́ta àní bára wa sọ̀rọ̀. Tó bá tún yá, á tún pè mí. Nígbà míì máa ní, "Ah, ọkọ mi yìí, ah, ọkọ mà lọkọ mi yìí." Torí èmi aṣọ obìnrin, ẹ mọ̀ pé obìnrin àmọ́ bá ṣe ń yànjì. Èmi bá sọ̀rọ̀, á ṣe oúnjẹ fún wọn, máa ṣe oúnjẹ fún wọn, máa ṣe gbogbo nǹkan tó, mi ní bá sọ̀rọ̀. Òun ló máa kọ́kọ́ bá mi sọ̀rọ̀. Á pè mí, á pè mí. Òun láti pè é, òun lọkùnrin. Mo mọ̀ pé òun bínú, kí ló ń ṣẹlẹ̀? Èmi náà, a bá tún sọ̀rọ̀ pa àbí, a máa tún bínú dojú gbogbo ẹ̀rọ, a tún máa padà. Ṣé wọ́n ṣe bí ọkùnrin ni àbí wọ́n gan lobìnrin nínú ilé? Ẹ dẹ̀ máa ṣàkíyèsí ọkùnrin tó bá ti ń ṣe bí obìnrin, wàhálà. Tó jẹ́ pé ó rojọ́ ju ọkọ ẹ̀, ó rojọ́ ju ìyàwó ẹ̀ lọ, wàhálà ni. Àbí wọ́n ọkùnrin obìnrin jẹ́ pé wọ́n macho. See, in our femininity we can do a lot of things. Because there's a reason where God made us like that. Alhaja Mewolaka, mi ò like ẹ̀. Wọ́n ní ẹ tẹ́ bá ń bá ọmọ wí, tí obìnrin yẹn bá ń takò, tó bá ń takò yín, ìyẹn ti wá tó kọ́ fẹ́yàwó lé. Ẹ ọmọ mi ló máa ṣe kinní kan, láíláí kinní kan, kinní kan. Ìyẹn ti tó kọ́ fẹ́yàwó lé báyìí. Ṣé ẹ tí ì rí ìdí tẹ́ pé obìnrin gbà míì tí bàbá bá ń bá ọmọ wí, which is always rare, ẹ̀kọ̀ọ̀kan ni. Bàbá òun sábà, ẹ̀kọ̀ọ̀kan tí ìbáwí wọn bá dé báyìí, inú yẹn máa ru, ìbínú yẹn máa ru. Tí wọn bá careful, ọkùnrin mi lè bínú ṣe ọmọ léṣe. So ìwọ obìnrin tó ń sọ fún, tọkọ ẹ bá sọ pé kinní kan ló máa ní láyé ọmọ tèmi máa bá wọn rìn, tó dẹ̀ rí pé ọ̀nà ìparun ni, tó sọ pé ọmọ tiẹ̀ máa bá wọn rìn, tó ń takò ọkọ ẹ, ó pé ó ṣe afagbéjẹ́ mọ́wọ́. Torí ìyà tó máa jẹ́ bó ṣe máa gùn tó nì, ìyà yẹn máa jẹ́ gan, ọjọ́ alẹ́ ẹ̀ ló fi ń ṣeré. Tí bàbá yẹn bá ń sọ pé mo àkíyèsí kan tí mo rí mi ò fẹ́, a kò tẹ́ mi lọ́rùn, ó ní sùúrù, kó tún wò ó dáadáa jù bẹ́ẹ̀ lọ. Tó bá nígbàgbọ́ nínú ọkọ ẹ gan, tọkọ ẹ bá ti ń sọ àwọn nǹkan tó ń tẹnu mọ́, ìwọ náà dúró, kó wò ó fíntífíntí, torí obìnrin, we have a way that we know these things. Àwọn ọmọ wa máa ń close mọ́ wa gan. Èyí tó bá fi àmọ́ ẹ lẹ̀ o, ó ti já padà nù. Èyí tó dúró ti ọmọ ẹ̀, tí ò ṣe pé ẹ, ìyà ń jẹ mí bẹ́ẹ̀ ni, nǹkan kan ń ṣe mí bẹ́ẹ̀ ni, tó forí tì, ó má jèrè. Tó bá ń bá orí tí ò ṣe pé bí ọkùnrin tó máa ń tẹ́ pé tó bá ti mọtí yó, àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀, ni ó bá máa ṣe bí ẹni tí nǹkan bí alágànná gan, alágànná tó kàn máa ṣe rádaràda nulẹ̀. Òun ni o. Òun lè sọ pé, "Ah, daddy, ẹ má worry." Even tó bá máa dá sí gan, mo náà ti sọ fún ọmọ aláìgbọ́n, mo rántí growing up. Tí daddy wa bá ń bá wa wí, tí mummy wa ò bá tètè máa dá sí pé, ẹ, ọmọ burúkú kò ní gbọ́ràn, mi ti sọ sọ sọ, mo ti wí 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 wí. Tó bá dákẹ́, tí daddy mi bá bẹ̀rẹ̀ lórí mummy mi, àtorí mummy mi nígbà wí yẹn máa ti wá bẹ̀rẹ̀. Báwọn ọkùnrin tó bí àwa tó tọ́ àwa ṣe tọ́ wa nìyẹn o. Wọ́n ń tọ́ wa pé tó bá ti ní ẹ ṣe lè bọ́ta, ẹ fẹ́yàwó lé, ó tì o. Wọ́n ti bí, bọ́yẹ fẹ́ ìyàwó yẹn, wọ́n ti rí bíbí ìyàwó bí ọmọ àbí àkọ́bí. Báwo ṣe jẹ́ àkọ́bí lọ́yẹ jẹ́ àkọ́bí sáwa náà láṣẹ. Wọ́n ti rí ìyàwó yẹn pé àwọn máa tọ́ mọ́mọ ni. Báwa náà ṣe ń tọ́ ọmọ. Bá ṣe ń gba wájú gbẹ̀yìn, tá à ń jẹ́ kó balance. Tó bá dákẹ́, mummy mi rógo. Mummy náà máa sọ ni, òun wò ó, ẹ bá ẹ nà ọ́. Ọmọ yẹn bá mi nà ọ́, kò gbọ́ràn, kò ṣe, ó ti ṣe bóyá ṣe lánàá náà nìyẹn, ó ti rógo. Gbogbo tó bá ti gbọ́rọ̀ ẹ̀ síwájú daddy tiẹ̀ bá ẹ. So ìwọ náà yà máa ṣe dáadáa lójú màámi kí màámi má bàa rojọ́ sí. Kò ń ṣe ìwọ tó ń bá ọmọ wí nítorí ọjọ́ iwájú ẹ̀ tó ti ta pẹ́ẹ́rẹ́pẹ́, tó ti bù wọ́n so, ẹ fọmọ mi lẹ́ o. Ṣe báwọn òbí kan la rí tán náà lára fóònù fọmọ kó lọ kọ́ yahoo yahoo? Nítorí wọ́n tètè fẹ́ jẹun, wọ́n tètè fẹ́ jọ ọ̀rọ̀ ọmọ. Ìkorò lẹ́fẹ́ jẹ o, ẹ lè jọ ọ̀rọ̀. So ẹ jẹ́ ká farabalẹ̀. In as much as mo mọ̀ pé this is wrong, I will not tell anybody to fẹ́yàwó lẹ́yìn tó bá jẹ́ pé tí ń ṣe kíní kan pẹ̀lú ọmọ, ó ti ń ṣe kíní kan pẹ̀lú ọmọ. And I see no reason why any woman tó máa mú ọmọ síbàdí tó máa ní kó hate bàbá ẹ̀, kó kórìíra bàbá ẹ̀, fún kíni? Àwọn wo lẹ́yìn bá gbé ná tó ń gbérú ayé, àwọn wo gan-an ni? Kó kórìíra bàbá ẹ̀, kó má nífẹ̀ẹ́ sí bàbá tó dáṣẹ́ ẹ̀. Mi ò mà kò yé mi o, àbí èmi ni kò yé, àbí èmi ni mo dẹ̀ ń sọ̀rọ̀ jù ni. It is all shade of ìyẹn, that foundation yẹn ti wrong láti ilẹ̀. Kò wá sí nǹkan tó lè ṣẹlẹ̀ náà tó wà lábẹ́ ọ̀run yìí tí ọ̀rọ̀ ẹnu àti àlàyé àti ìtọ́sọ́nà tí ò lè ṣe. Gbogbo preaching, Gbogbo ìtọ́sọ́nà burúkú, ẹ fẹ́yàwó lé. Ok. Ọkọ tí ò ṣe bí ọkọ nulẹ̀ ńkọ́? Tí ò múnú ìyàwó ẹ̀ dùn, tí inú ẹ̀ ò dùn, tí gbogbo nǹkan ò rí dáadáa, tí kò fẹ́, tíyàwó ẹ̀ ò ní ìfọ̀kànbalẹ̀ àárọ̀ dalẹ́ rí. Kí ni kò ṣe kó fọ́kọ lé? Ó ní ọkùnrin àbóbìnrin tí ò bá tí get over ex ẹ̀, tí tẹ́ pé kán tó pe pẹ́rẹ́ ó ti débẹ̀, kán tó ṣe pẹ́rẹ́ ó ti débẹ̀, kán fẹ́yàwó léhùn náà. In one word, you are just advocating for polygamy. As far as I'm concerned, you are advocating for polygamy. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí is all problems tó wà ní gbogbo ilé ni. Tó ó máa ń pọ̀ síbi kan ju ibì kan lọ ni. Problem tó wà káàkiri gbogbo ilé leléyìí, kò ń ṣe nǹkan tó new. Me, I don't want to be in a marriage where èmi tèmi àtọkọ mi ò ní jà. Takò ṣáà máa ṣe gbúrúgbú tí gbogbo ẹ̀ máa wà excited, gbogbo ẹ̀ máa kàn wà bland. No. Because àjọ gbé, àjọ dàgbà, bọ́tẹ̀ ìjọ dàgbà gan, ọ̀tọ̀ọ̀tọ̀ la dá wa. A pàdé ni. A life that is coming to a fusion ni. A máa máa learn, a máa máa learn. Yan àlè, àbí nǹkan tẹ́ máa sọ fún obìnrin, pé obìnrin ò ṣáà lè fọkọ lé, kó lọ yan àlè ní tiẹ̀. You are an influencer. Ẹ jẹ́ ká bọ́lẹ̀ ńbẹ̀. Obìnrin tó ṣẹ̀, ok, XX, kí ló wá lọ́bẹ̀? Kí ni ó wà missing nínú life ẹ̀ tó ń rí nínú ọkùnrin tó ti fi sílẹ̀? Kí gan ló ń wá kiri? Ọlọ́run ti ṣe ọ̀wọ̀ sára obìnrin tó mọ̀ so much that obìnrin tó bá yan àlè, ó ti rò pin. Tẹ bá máa wá dé ìdúdókun ẹ̀, kò mú bẹ́ẹ̀. Because I will want it to be like my husband, òun ló fún mi ní gbogbo nǹkan tí mò ń fẹ́. Mi ò ní, because ọwọ́ ìríra wà láwọ, ìrí, a máa ń gbogbo nǹkan, àwọn kéékèèké ló máa sábà tètè rí wa, rí wa lára. Pé, ah, Ọlọ́run má jẹ́. Tó bá ń lọ sọ́dọ̀ ex ẹ̀yẹn, kí ló ṣẹlẹ̀? Something is wrong somewhere. You should call her to her. Ẹlòmíì ò ní mọ̀. Ah, already ni wá o, kíní kan o. Àìmọye ẹni tèmi ti rí ex tó yẹ pé wọn ò fẹ́ra wọn mọ́. Wọ́n ti, eléyìí ti marry, òun ti marry. Nígbà tó wá túra wọn pàdé, tó délé, ah, ẹni tá ló mọ bàrí. Bọ̀bọ́ tí mo sọ fún yín yẹn, kíní kan kìnìkan kan. Really? Ah, ó ga o. Kí ló wá sọ? Tó jí sọ fún ìwọ kan tó jọ sọ. Tó dẹ̀ tẹ̀síwájú, ah, pé, ah, àjọ sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀. Ó dẹ̀ wá gba káàdì pé, ah, oh, this is what you do. Okay, ah, òun dẹ̀ máa ń wá, okay, I want to patronize you. Ṣé mo nǹkan tó ṣe? Ex ẹ̀ nìyẹn fẹ́ patronize girlfriend tó ti ní rí, tó wà ní ilé ọkọ. Ṣùgbọ́n ìyàwó yẹn ò bo ẹnu. Ah, lágbájá ni o, ó náà fẹ́ ṣe báyìí o, ó náà fẹ́ ṣe, ìyàwó yẹn ò bo ẹnu. Ọkùnrin náà tó dẹ̀ ti mọ̀ pé ọkùnrin mọra wọn. Wọ́n mọ̀ pé onídọ̀tí làwọn. Wọ́n mọ̀ pé òṣèré táwọn lè ná sí. Ìyẹn wọ́n sọ pé, wá o, ọkùnrin ò ń ṣe lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ o. Ọkùnrin ò ṣe tútù bẹ́ẹ̀ yẹn o. Ó fẹ́ máa bá tó bá di pé tí gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ jẹ́ kí n máa mọ̀, tó bá ti ń bá kan bọ̀, máa jẹ́ kó mọ̀. And that is it. Nígbà tó rẹ pé ẹni fẹ́ fún iṣẹ́ yìí, mo fẹ́ fún iṣẹ́ yìí, nígbà tó yá, ọkọ wà comfortable pẹ̀lú ẹ pé, well, ó lè lọ déwájú kó lọ di pé mi ò kò ní yé mi mọ́. I don't want it. Ah, business dẹ̀ ni o, owó dẹ̀ máa tibẹ̀ jáde lọ, èló ló máa tibẹ̀ jáde? I will give you. Ọkùnrin tí ó bá dẹ̀ ní, á kọ̀ pé ìyàwó ẹ̀ pé, ọkùnrin, this is who we are. Ṣínú ẹ máa dùn tó bá rí ex girlfriend mi pẹ̀lú mi. Àwọn ọ̀rọ̀ wà náà. Àwọn èèyàn tó máa lọ bá pé bá mi bá sọ̀rọ̀, kó jáwọ́ nú ẹ̀, kó severe relationship yẹn. Make her understand that there can't be two captain in the boat. Later, ẹjọ́ sọ̀rọ̀. Mo ti máa sọ pé obìnrin ò ṣe wèrè. Bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ṣáà ló bá sọ kó tó fẹ́ ẹ. Ọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ lóríṣiríṣi tó máa bọ́bìnrin sọ tó dẹ̀ máa gbọ́. Kò sí pé obìnrin ò gbọ́ràn sí mi lẹ́nu, aláìgbọràn ni wọ́n fún ara ẹ̀ kọ́kọ́ wádìí ara ẹ̀ wò, what is going on? Gbàgbé pé mo fún lówó, mo ń tọ́jú àwọn ọmọ mi, mo ṣe kinní kan fún àwọn ọmọ mi. Ó ju bẹ́ẹ̀ lọ. Ohun ìgbé tó bá wá tó ṣẹ́ ẹ, ó ti ṣẹ́ for so long tí ò dáríjì ẹ̀. Tó bá fẹ́ kí n forgive and forget, then that pé brain mi ò ṣiṣẹ́, brain mi ti kú dànù. I can forgive you, doesn't mean I will forget. Don't expect a woman to forget your wrong that you have done to her. Ó ti ṣẹ̀ ẹ́, má rò pé ó máa gbàgbé, ó máa máa rántí.
Ó lè dáríjì ẹ o. Tó bá ti wá dáríjì ẹ, ṣé ìwà yẹn, ṣé ìwọ náà ti sá, o ti gá fún pátápátá pátápátá? Tí ó tún máa gbóòórùn ìwà yẹn ní àyíká àti àyídà ẹ. Ó wá ní kó máa kó dáríjì ẹ, ó ní kó yé sọ. Ẹ ti sọ yẹn bá 10 years ago, 5 years ago. But currently gan, ẹ yìí sọ nǹkan tó jọ, ó wá ní kó gbàgbé ẹ̀. Kò lè gbàgbé ẹ̀ náà. Kò lè gbàgbé ẹ̀. So in one word, Alhaja Mewolaka, in conclusion, my dear sister, I really, really, I respect you a lot because àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ máa ń gbé jáde tó máa ń kàn mí pé, ah, mo like bó ṣe sọ yìí, mo like bó ṣe sọ yìí. Totally, I totally love you. But kò sí, there is no way there is no perfect anything. And nobody has a monopoly of knowledge, monopoly of madness, monopoly of anything. We are all unique in our own way. So when you come on social media and you know that you are an influencer, people follow you a lot. Alhaja Mewolaka, people follow you a lot. Because we are outside here, we could see a lot, we see a lot of things that people follow you. So if you go saying with your full chest that a wife, a woman that doesn't listen to you when you talk to her, if your wife doesn't listen to you, if your wife doesn't listen to you, and you are a man in your house, and you are fit and able to control your house, you are doing all the right things in your house, marry another one. It is all shade of wrong. Never be found saying that again. It is wrong to say that. A woman that is not listening, a woman that is not obedient, there is more to that woman than meets the eye. Don't just conclude just because she's the woman of the house, because she's the wife, she's the first wife, or she's the husband's youth, the wife of his youth. That's why she's behaving like that. So marry another one. Every woman has a weakness. Every woman has their issues. That she's marrying another one doesn't mean that one will be a perfect one. But you are not telling us that if the man should go, you are even giving them options of going for single mothers that have been in husband, they have been seeing a lot of things that have gone wrong in their homes, and they've seen pain, they've seen turn down, disappointment, they will do better. That is not true. Whatever happened to that woman that made her a single mother? Was she married? Or she's just a woman a single mother on the side? There is more. You can't just conclude that every single mother have been married before. And you're giving them option that if they don't have, you have people for them to come and marry, all because she's not obedient. Why is she not obedient? Is she mad? She's not mad. Is she mental? She's not mental. Her mental capacity and everything is in order. If I have a girl child, I don't want a girl child that will be traumatized in her home. When people like you have gone ahead to tell the man to give them the button to do whatever they have, marry two, marry three, marry four, as far as you are able to feed them. Is he only feeding them? Even the Islam way, the Quran that said you can marry as many as you want, did the Quran not tell you the basis by which you should do that? And because the Quran know, the word of God know, there's no way as a human being you can be just in your feeling, you can be just in your dealings. That's why he gave that contract. He gave that contractual clause to that command. But do we even look at that? Or we say, "Mẹ́ lọ́lọ́run wí." What mẹ́? Can you love them equally? Even the children you have, you give back in your own, from your own tummy, do you love them equally? So what are you saying? So please, let us stop this attitude of saying, because I'm an influencer, people follow me. The more reason why you should be careful in your utterances. This one you said, it is all shade of wrong, and I am not here to be popular or not to be popular. I'm not here to make anybody sad or make anybody happy. I am saying it is wrong. There is nothing conversation cannot heal. There's nothing communication cannot heal. Communicate with your woman. Communicate with your wife. Communicate with the mother of your children. That woman has a lot of departments in her. So on all that departments, let her know your problem. Let her know how you are faring. Let her know that she's assured that you understand her on every sphere. Don't understand her in terms of being a mother. Don't understand her in terms of being a wife. Don't understand her in terms of being The girl you saw that time. Understand that as the woman she is now. And see whether she will understand you and behave better. Marrying another wife or marrying, taking another woman is not the solution to your problem. Women, if you are in a home where your voice is not being heard, speak out even more. Take time out. Don't give up on that marriage. For people to come online and be saying, another one that is even better. Alhaja Mewolaka, in your statement, you objectify women so much that objectifying women is a no, no, no. Do you know what that means? You made women look like they are an object of beauty, object of sexual attributes. Yes, or a sensual being. That's the way God has made us. But that doesn't mean that is all about us. Objectifying women by telling men, look for the one that is even hotter, the one that is better looking, the one that will beat your wife hands down. I don't want to go on the same terrace, on the same platform that will make me feel like I'm taking it too personal. That is so wrong of you to say. There is more to a woman than meet the eye. I am a woman. Obìnrin ni mí, mo pé lọ́lá. Mo pé lọ́lá. I'm a woman. My father sent me to school. I can use my brain. My body structure does not determine what I am. My beauty does not determine it. Kó lọ fẹ́ èyí tó le jù lọ. I don't understand why. From what point are you talking from? Why are you talking like this? If your woman, when you are scolding your children and your woman is going against you, go and marry another one. Scolding your own children? You should scold the women on that. Don't give the men the certification to go and marry another. There are a lot of things. Let me tell you, I always tell people, marriage is an homemade meal. Homemade meal, personalized to each person. In your house, your husband might be somebody that is outstanding. That if he's correcting your children, you know, yes, that is the patriarch of this home. Some of them are so irresponsible, you cannot leave. When he's correcting them, you cannot leave. You have to be there because sometimes they will behave irrationally and go beyond normal. Have you seen a man correcting to man that would, have you seen a man that would beat his children and almost damage them? Until the woman will just come in between. And women, if your husband is correcting your children, it is not your place to put down your man in front of your children. It is your place to stand and say, yes, I've been telling you. Now that they have seen it. Let me tell you, once you start interjecting like that, you are not going against him, you are supporting him. Ẹnu kan ní Yorùbá náà fi ń kọ́ ọmọ. You only train a child with one mouth. Interject and be supporting the man. Say, yes, ẹ má bínú jàre. So sorry, sir. So sorry. Don't be annoyed with him. Ẹ má bínú. That's what you should be saying. Even if what he's saying, you don't like it. It is not in front of the children you be telling, no, you can't be saying that. Oh, that's what you should tell the women. Don't tell the men. Are you not a woman? You should be an advocate for women and family. Because let me tell you, the more separated family we have, the more muddled up economic we will continue to have. We will never have, no system, the system will never be right. Because let me tell you, a family is a unit of the society. And it is what garbage is in, it's what we garbage out. It's what the family introduces into the system, into the society, that the society will give back to the family. If you keep having separated home, having a divorced family, having single motherhood, and we are making it look as if that is the way, and we are promoting polygamy everywhere, you will find out that you will be having children that doesn't know how to love. It's simple as ABC. There is no reason for you to go and choose another woman or another man. Did you marry the wife of your youth? Did you marry the husband of your youth? You can work it out. If it doesn't have issues of a beating, abuse of any form, you can work it out. There's no marriage that cannot survive the test of time. If she keep going back to her ex, if she just keep going back to her ex, find out what is going on. Something is missing in you as a man.
A woman doesn't want to go back to her ex. She has reason for leaving him in the first place. And we are not rational, we are emotional. Nǹkan tó bá, whatever is making that woman to go back, she's attached emotionally to something in that man. Okay, if she's not, if maybe, oh, it's platonic, if there's nothing wrong. It can go wrong because she's already had that kind of relationship with him. The only thing is to be open to your husband and let him know, okay, this is my ex, oh, he gave me a business and that, he did that, he did that. If your husband is still okay with it, once he says it's not okay with it, talk about it and make it not your issue anymore. Make it the issue that this is my family and my family is more important to me than the relationship of business or the relationship of money. That's how you advise women. That's how you advise the men. And be the man of the house. Be the father of the house. You are now, this one is not a matter of I am the man of this house. Money it's a matter of guiding her back to the right path. That is the woman you married, the woman you claim you love and you married. Ask her, will she be okay for her if you, as a man, start dilly dilly dally with an ex or with one of your oldies? Will she like it? Like, yeah, which woman will like her? To tell her that's what she's doing. That she's trying to model up things for you and you're not finding it funny. The much you love her, you don't want to lose her. Make her important now. Some of you, you marry your woman, jump in, jump her in the house. You be like you want to revenge. Maybe when I was talking to her, but that time I was cutting her, she would do like she's the one fine girl. That's just my house. That's two, three children for me. Tell her, it's like you people are just on a vendetta. You marry this woman, you love her. So what is it about her now that you are not making it as important again? Magnify that thing you love about and let her know she's important to your life. Tell her that you love her and you love her. Keep saying it. Keep a lot of you. When was the last time you said I love you to your woman or I love you to your man? All these things are the things that is separating you, that people want to now use to penetrate and say, marry another one. The woman you have run for so long, and she refuses to forgive you. She won't forgive you if you keep attacking. If you do something wrong to me 10 years ago, and as in, don't expect me to forget because my brain is not dead. I will still remember that, ah, this guy did something wrong to me. I might have forgiven you because maybe it's a sign of weakness at one point or the other. But you know what? I will forget. And if time goes on, time is a healer. I will forget, no matter how my brain is. So I will forget eventually and live on and keep on. But once that thing keep recurring, I will not forget the other former one. So why is she not forgiving you? You ask for forgiveness and yet you are still doing similar things that is hurting her, and you are saying, if she says after 10 years, 15 years, and she's still remembering it, marry another woman. Oh, if you are a perfect man to this present woman, you won't need to marry another one. If you are a perfect man to this woman, you won't need to marry another woman. Because let me tell you, 80% of all women, we are the same. God wired us to be emotional. God wired us to be sentimental. And that is what is giving you people edge. If God has wired us to be as objective as you guys are, oh, there won't be any woman married to any man. Oh. So feed us what we want. Love your woman. Whatever you don't like about her, try and change it by yourself. Don't try and change her, overwhelm her, and make her unhappy. I know my husband. He doesn't like, there's one dress my husband doesn't like me wearing, jumpsuit. He doesn't like it because I am a plus size. I'm busty. I don't have much of backside. So I know that I have small, but I like trousers that are big. My husband doesn't like it. He said he practically hates keep Lagos clean. Yeah, this is keep Lagos clean. Why he hates to see trousers being folded at the tip. I've been married for 17 years, and he has been saying this since then. But funny enough, it is that jumpsuit that is the top, is the what I love jumpsuit like, because I'm someone that I'm a very simple person. I don't like too many things. Wear this, wear that, wear this. Mm-mm. I like to wear one piece dress. I like to carry one big bag. One big bag, put everything inside. I don't like to carry a carry bag, then carry tote bag. Carry, mm-mm. So you, people that knows me, I don't carry big bag. I don't carry small bag. I carry big bag. Everything goes inside. So that when I carry, I am going because I'm a tomboy. But he doesn't like it.
When I wear it, we have fought over it. But you know what I like now? You don't like, but I like it. You know what? At the time he said, he's not. So when I saw, and I tried to put it, I see what I now asked him one day, what is it that you don't like about it? So even if I wear trouser and wear top, it is still looking the same thing. And I said it's because, see, the trouser is so big at the tip, and it's so baggy, it's so this. Oh, okay. So when I started sewing, I will adjust to making it a little bit slimmer. Then one day now look and say, hey, so, hey, who sewed this one for you? I say, hey, you like this one? Hey, it's not that I don't like job to see, but this one is better. Not that because he has been telling me for over 15 years he doesn't like it. And I kept wearing it. And he will come and meet somebody and say, because kò gbọ́ràn sí ẹ lẹ́nu, she's not obedient to you. Marry another one. Does that make sense? But, and I said, okay, yes, I adjusted. And I found out, okay, he doesn't actually like all this baggy, baggy stuff. Even, I noticed that even when I wear jeans, and it's big, why is this big? I like skinny jeans, and I don't like skinny jeans. But you know what I do? I try to come in. I try that when he keeps coming, okay, he doesn't like. So I just, okay. He said, I said, ah, even me now. And I found out that, oh, I actually don't like this big thing. I think I like it slimmer. He has interimposed what he wants is on me. Without me knowing, by myself, I started changing by myself, thinking it is me changing. It is him that pushed me, I mean, gently, in a manner that I will know, in a manner that is befitting for me to do what he wants. Women, we can do the same thing to our men. My husband too, he likes, when he wear trouser, his cocoa set, on my trouser. Show me your cocoa set trouser is what he wears. I don't like people that wear show me your cocoa set trouser. How do you, why is your trouser there? Is the cloth not enough? Why is your tailor did not sew it to get to your, at least go beyond your ankle? He said, yeah, no, this is the way it's supposed to. Oh, no, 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 I don't like this kind of trouser. It doesn't look fit on you. It doesn't look good on you. We manage. Now, he will sew it at least to an extent. He will make it look to fit what I want. There was a time he will slam his head. I don't like this way. You know, this your, I mean, doing all this Jordan, I do, it doesn't fit you. It doesn't take it. Ah, but I like it. It's free. It can go. Then all of a sudden, my husband will start keeping hair. And I started like, ah, now what, you're not looking too fine. No. Please, so don't let, you know that kind of thing. That is marriage. That's what marriage should be about. Marriage is not when she's not doing it, when she's not doing that, as if it is only you in that marriage. Is the man only the only one in the marriage? Is he doing everything right? It's not. Nobody can do anything right. We have to come together and manage and correct and cook our own made meal that will befit us healthily. Then we live better. That's what I want to say. Alhaja Mewolaka. Any submission I hear, not only from you, from anyone, because as much as they are influencers, there are other people that follow you. I mean, literally, when you say five, they will call, they will follow five. When you say six, they will follow six. They don't know how to see and say, okay, no, no, let me do this, let me do this. They will go all the way. And sometimes it doesn't go well with them. So they have to have another version of things that will balance it, so that when they are making the decision, they will know that, okay, let me try what this woman says before I do this. Ẹ̀yin ọkùnrin wa náà, ẹ jọ̀ọ́, try, try. See your woman beyond the mother of your children. See your woman beyond your wife. See her as a woman, that girl that caught your attention the first time, and treat her the same way. She's still the same person. She's still the same person. Take her out. Do what I mean, make her smile. Let her joy be your mission in life. Because if she's not a joyful woman, your children will not be joyful. If she's not a loved woman, your women will not know how to love. Please, what goes around comes around. Marrying other women is not your only option. There are options whether you have to live, you will just come together and say, no, we cannot go on with this marriage. It's your choice. But don't let it be on a matter that is so stupid that will now give your children some kind of stain in the future. God bless us all. God bless all our marriages. God bless our family. God bless all that we lay our hands to do. Thank you. God bless you. I remain yours truly, Olúṣọlá, ọmọ Àṣekún, aya Amusu, ọmọ Olúkẹ́rẹ́ Ògbóyè ògbóyè gbókò gbàlà. Ọmọ ọlọ́gbọ̀n láṣìwà tó fi bẹ́ẹ̀ tó fi bọ́mọ tó fi bó lórí láàfin ọba. Ẹ ṣé.